Mo mọ̀re, mo mọ̀re ayérayé, àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ayérayé, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Jèhófà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Bàbá rere, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Jèhófà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, ayérayé bàbá àgbà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, ológo jùlọ o, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, bàtà orí tó ń ṣiṣẹ́ rírí o, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, ọba tó dá gbogbo ayé lóhùn lẹ́ẹ̀kan ṣoṣo, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, ọba tó ń ṣàkóso ọ̀run àtayé lẹ́ẹ̀kan ṣoṣo, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, ayérayé bàbá o, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ayérayé, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Jèhófà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ jùlọ o, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Jèhófà, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin ni lọ́jọ́ gbogbo, ẹ̀yin nìkan ni, ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin tún ní lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lànà Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́ o. Ọba tó gba gbogbo ògo ìyìn ọlá pátápátá lórí ayé gbogbo àwọn àyànfẹ́. Ẹni lẹ́sẹ̀ gbogbo ìrìn àjò gbogbo àwọn tí wọ́n fi yín ṣe agbára ìgbẹ́kẹ̀lé wọn sínú yín sí rere. Ẹ̀yin mà ní lónìí o, Ọlọ́run a lè ṣe lè wí, ọba a lè wí lè ṣe. Ẹ tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ìyanu yín nínú ayé gbogbo àwọn àyànfẹ́ ẹ̀yin pátápátá. Kò tán síbẹ̀, gbogbo ọjọ́ òní ẹ̀yin ó ṣe ní rere ní ògo fún gbogbo àwọn àyànfẹ́ ẹ̀yin bàbá rere. Ẹ̀yin mà tún ní lọ́la arúgbó ọjọ́, ọba títí láé. Ẹ tún ti ya ọ̀la sí mímọ́ ṣáájú kí a tó wọnú rẹ̀ láti ṣe rere, láti rógo lò. Ẹ ti ṣáájú wa wọnú ọ̀la lọ láti mú gbogbo tí ṣe ibi kúrò lọ́nà wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ẹ̀yin ni iná ajónirun tí ń ṣáájú gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti palẹ̀ gbogbo àwọn ọ̀tá mọ́ àti ìdààmú àti ìkorò kúrò lọ́nà wọn. Ẹ̀yin mà tún ní lọ́jọ́ gbogbo, èyí tó ń ṣe ìfọ̀kànbalẹ̀ fún àwọn àyànfẹ́ wípé kò sí ewu kankan nínú àjò ayé yìí. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ẹ̀yin wà pẹ̀lú wa láti máa yan fada, láti máa gbé ìgbé ayé àlàáfíà. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Ayérayé gbọpẹ́ gbàyìn wá o. Ọba àwọn ọba, ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lànà o, ọba tó ń ṣàánú wa ní gbogbo ọ̀nà, tó ṣoore tó bùkún ayé wa. Ẹ̀yin ni lónìí, ọba tó mú wa sùn tó tún mú wa jí láyọ̀ àtàlàáfíà sínú ògo, sínú ọlá. Ẹ̀yin tún ni lọ́la tí yóò mú kí ohun rere gbogbo kó tún máa jẹ́ tiwa. Ẹ̀yin ni lọ́jọ́ gbogbo wípé ayé wa yóò mọ ládùn, ló mọ lárinrin, kò tún sí ìnira ìkorò kankan mọ́ títí ayé. Bàbá la ó máa gbé ọ ga. Ó ṣé Olúwa, ẹ̀yin lànà o, lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin lọ́jọ́ gbogbo. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin o, àwa márìdí Elédùmarè bàbá o. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ láṣọ, bàbá rere, ìyìn lẹ́gùn lẹ́ṣin, ìyìn lẹ́gùn lẹ́ṣin o, àwa márìdí Elédùmarè. Ògo ni fún ọ, ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Jehovah, Jehovah, oh, Jehovah, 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 oh, le Dieu qui nous garde, celui qui nous fait grâce toute la journée d'hier, oh. C'est lui qui a pris le contrôle de nos vies, dans notre travail, dans nos rentrées sorties, oh. C'est lui qui nous a bénis, oh. Manger pour boire, oh. C'est lui qui nous a fait grâce tous les voyages d'hier, oh. C'est lui qui a pris le contrôle. On a dormi la nuit, oh. C'est par sa grâce. Il nous a protégés toute la nuit. On s'est réveillé dans sa grâce. Dans le bonheur, dans la gloire. C'est le Dieu miracle qui a fait ça. Voilà, on est revenu devant lui en tant que fils devant son Père. Il nous accueille à bras ouverts pour nous bénir encore une fois. Ce niveau d'être glorieux, d'être élevé tout le jour, d'être toujours la tête, non pas la queue. Chantons Alléluia à son nom, glorifions son nom, crions Alléluia à son nom. Sois reconnaissant envers ce Dieu qui fait des merveilles dans ta vie. La santé que tu as, c'est la grâce de Dieu qui a fait ça. L'habillement que tu as, c'est la grâce de Dieu qui fait ça. La beauté que tu as, c'est la grâce de Dieu qui fait ça. Chante son nom qu'il est bon. Glorifie son nom qu'il est bon. Mais sois reconnaissant envers Dieu qui t'a béni. Tu es riche, tu n'es pas riche. C'est Dieu qui te fait grâce d'être compté parmi les vivants. Toi qui es couché à l'hôpital malade, bénis le nom de Dieu. C'est lui qui a la force de te guérir. Toi qui n'as rien, oh. Chante Alléluia à ce Dieu. C'est lui qui a la force de te bénir. Toi qui as problème d'enfant, chante la gloire de Dieu. C'est lui qui donne l'enfant. Oh. Il est le Dieu des capables. Rien n'est impossible à lui. C'est lui qui a le dernier mot. Il délivre de toutes sortes maladies. Oh. Il brise tous les liens. Oh. Il est le roi des rois. Il est le meilleur père des pères. Viens Lui bien lui dire merci pour tous ses bienfaits dans ta vie, pour tout ce que tu veux qu'il fait pour toi. Oh. J'ai glorifié son nom. Oh. Il est le Dieu tout grand, hier, aujourd'hui, demain. Il sera toujours Dieu. C'est le Dieu du commencement et la fin. Il n'y a personne pour le comparer. Dieu très haut. Il est élevé, il est élevé. Il est Dieu des dieux, il est le Dieu très haut. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa yìn ọ́ lógo? Bàbá mímọ́, ó ṣe ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o? Ọlọ́run ọ̀run àtayé o, wọ́n ròyìn títóbi agbára rẹ̀. Ìwọ tó ń darapọ̀ mọ́ wa lójoojúmọ́ láti mọ́ gbọ́ tiwa, láti mọ́ súre sínú ayé wa àti láti mọ́ bùkún wa nígbà gbogbo. Ṣebí ìwọ lọ́ba tó súre tó ṣohun àrà ire láyé wa lójoojúmọ́. Kí ni mo wá fẹ́ jẹ yóò tí ń takú, tí ń sọ pé èmi kò lè yìn ọ́ lógo? Ìwọ ló ṣẹ̀dá mi láwòrán ara rẹ, ìrí rẹ ni mo tún jẹ́ pẹ̀lú bàbá. Ọpẹ́ ìyìn mi níwájú rẹ nígbà gbogbo ní ìwọ ọba tó tún ti darapọ̀ mọ́ wa tí gbogbo agbára rẹ látúntún ṣe wá ní ògo ní ọdún. Ó ṣé bàbá rere. Ọ̀run òun ayé kún fún ògo rẹ. Ọ̀run òun ayé kún fún ògo rẹ. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ. Kí ni ó wá ṣe mí tẹ́mi ò ní lè máa júbà rẹ o? Ọlá ló mọ̀ wọ́ lásán, ògo ló fi ṣaṣọ ìlékè, ìyìn ló mọ̀gùn lẹ́sìn ìwọ Ọlọ́run aláṣepé. Bàbá rere tí kò lè ṣe kán mọ́ gbóhùn àwọn ọmọ rẹ̀ lójoojúmọ́ ní gbogbo ìṣẹ́jú gbogbo. Ó tún ti dé sáàrin wa tí gbogbo agbára rẹ̀, tí gbogbo oore ọ̀fẹ́ àtàánú àti títóbi rẹ̀ láti súre ọ̀tun sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa àtàwa táwa níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá pátápátá láti sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa. Bàbá rere, kí ni ó wá fẹ́ jẹ yó tí wá sọ wípé o èmi ò ní lè yìn ọ́? Ṣé mo dára ju àwọn kan lọ ní tàbí mo pé ju àwọn kan lọ ní bàbá mímọ́? Àánú àti oore ọ̀fẹ́ ló fi ń darapọ̀ mọ́ wa láti máa ṣe wá lógo tuntun tó tayọ tó ga jù tàtẹ̀yìn wá lọ. Bọ́jọ́ ṣe ń yọ tuntun, tóòrùn ń yọ tuntun lójoojúmọ́, bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa láti máa yọ tuntun, ògo tuntun, àrà rere ọ̀tun.
Bí àwọn ìràwọ̀ gbogbo bá ń sọ nípa títóbi rẹ̀, òkun ewéko wọ́n ń sọ nípa títóbi rẹ̀. Èmi tó wá ṣe lógo láì wo tẹ̀sẹ̀ mi, ìwà búburú mi, kí ni mo wá fẹ́ jẹ yó? Tèmi ò ní lè mọ́jú bá rẹ bàbá rere. Gbọ́ pé báyìí mi arúgbó ọjọ́ o. Ẹ̀ẹ̀kan fún ògo rẹ̀, ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa júbà